Ànábì ní usikum bi taqwallah. Wá sí àkọ́kọ́ tí máa bá yín sọ, òun náà ni ìbẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kí dẹ̀ ni wọ́n pè ní taqwallahi azza wa jal? In tí wọ́n pè ní ìbẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, kìí ṣe tí ó kàn máa sọ lórí ẹnu. Ìbẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, òun ni kíníkà tó máa ń wà lára èèyàn, tó máa ń kọ̀ fún yàn láti máa takò àṣẹ Ọlọ́run Ọba, láti máa ṣe Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ó wá máa ń gbé lọ láti máa ṣe dáadáa. Ìtànkì ní bẹ̀rù Ọlọ́run Ọba nìyẹn. Ó yẹ kí n ṣe kan báyìí, àmúrà àbúrú kí ní yíò Ọlọ́run ò fẹ́. Ìtànkì ní bẹ̀rù Ọlọ́run Ọba nìyẹn. Wàsámù wa ta'a, ẹ wá bẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ó tún wá dọwọ́ yíò pẹ̀lú as-sam'u wa ta'a. Kí náà pè ní as-sam'u wa ta'a? As-sam'u wa ta'a, òun nípa àwọn olórí mùsùlùmí. Ẹ gbọ́, ẹ dẹ̀ tẹ̀lé wọn. Ẹ gbọ́ táwọn olórí ń sọ, ẹ dẹ̀ tẹ̀lé àwọn olórí. Kẹ̀kí ń ṣe lórí tán bá sọ tó bá takò ẹ̀sìn o. Àwọn olórí ń pàṣẹ fún yín pé nǹkan báyìí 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 ni wọ́n ní ẹ má jáde lẹ́ni, anybody ní ò gbọdọ̀ jáde. Lókùn ìgbà tá bá ti rí pé táwọn olórí ní ká ṣe yìí, in tó takò ṣẹ̀ríà Islam ni. Wàsámà wà tọ́ mau'izatun baligha l'Ànábì ń ṣe yíò wá sí tó ní agbá. Àwọn sàhábà rí pé Ànábì ti fẹ́ kú tẹ́ ẹwà tán Ànábì fi sínú wá sí. As-sam'a wa ta'a ló jẹ́ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀sìn Islam mú, la min qaribin wala min ba'id. Káwàjò kó sórí khutba bá ṣe wà ibá musulmi ṣe wà yìí, kábẹ̀rẹ̀ sí mọ́ sọ̀rọ̀ àwọn olórí, kábẹ̀rẹ̀ sí mọ́ bú àwọn olórí, ká máa ṣépèlé àwọn olórí, ká máa gbìn ìkórìíra sáwọn olórí, ká máa gbìn sí wọn lẹ́mìí. Asìlá àgbà ti Boko Haram. Ṣé ẹ mọ̀ pé pìlẹ̀ gbogbo Boko Haram máa ń ṣe kíní nínú tó kọ́kọ́ máa ń lò ó ní ìkọ́kọ́ gbìn ìkórìíra àwọn olórí sáwọn èèyàn ni. Ojú ọ̀nà Boko Haram lẹ́rìn ẹ kọ́kọ́, because a fẹ́ jáde against àwọn olórí, a dẹ̀ fẹ́ gbàjọba. Ta bá ń sọ pé àwọn olórí ẹ̀ ń ṣe dáa, àwọn aráàlú olórí tí ń ṣe dáa, fídẹ̀ kó máa ṣe lọ. Àmọ́ ta bá ń sọ pé àwọn olórí yẹn ò ṣe dáa, òun làwa náà fi rí bí ṣe kíní láfi rí bí gbá wọn dànù kó ń bẹ̀. Ojú ọ̀nà Boko Haram náà ni wallahi máa bú àwọn olórí, ìmá ṣe protest. Ó sì kàn wá pẹ̀lú ẹni tó ń sọ wípé protest lè má jẹ́ khuruj. Khariji lẹni tí bá ń sọ bẹ́ẹ̀, protest khuruj ni, ìjáde against àwọn olórí ni. Kò tọ́nù nínú ẹ̀sìn Islam. Hadith lè wá ní kí wọ́n sí ẹni mẹ́ sì bá hadith ẹ̀kan tó wà ní, wallahi hadith ẹ̀kan tó wà ní. Hadith pọ̀ gan nínú kutubu sunna mina sihah. Ànábì tí wọ́n sọ wípé àwọn asárọ̀ ni ó tún jẹ́ lórí lè lórí. Ànábì láwọn àwọn bàkan bọ̀ sallallahu alaihi wasallam, ó lè mọ́ ní ẹ àwọn olórí tán sọ àwọn olórí gidi ní, kìí sí àwọn olórí irú tiwa yìí rárá. Ànábì tí wọ́n sọ wípé àwọn olórí ẹ̀sẹ̀, àwọn olórí kan bọ̀ wá, kìí sí gbogbo olórí tí bọ̀ wá o, àmọ́ tẹ́ bá lólórí asárọ̀ ni, asárọ̀ ni oníkàràhùn, oníwọ̀bìà, àpò ààrẹ tí ẹnìkan ló mọ̀, ogbowó ìlú ìsìn lọ fi ń kọ́ kíní kan, àmọ́ olórí. Ànábì lẹ́ gbọdọ̀ jáde against it, sallallahu alaihi wasallam. Ànábì padà tún wá bẹ́ débi pé wa in daraba dhahrak wa akhadha malak. Olórí yóò bá dé, ẹwọ tí Ànábì tún gbé wa lọ sallallahu alaihi wasallam. Ẹ̀rí náà pé wọ̀lẹ́ wọ́n tún wá bá mi lélẹ̀ ní, that governor kìíní, he came to my house, wọ́n dẹ̀ wá bá mi, wọ́n dẹ̀ lù mí, wọ́n dẹ̀ kó gbogbo dúkìá mi. Ànábì ló gbọdọ̀ tún jáde lé wọn lórí sẹ́. Hasamu àwà tọ́wà bẹ́ẹ̀ kẹsẹ́kẹ́ mo gọ̀, kẹsẹ́kẹ́ mo gọ̀kọ́ ibi tí maslaha tó dá tó ga jù ń bẹnu, òun ni pé ká má jáde against àwọn olórí. Ẹwà ohun tí wọ́n ṣẹlẹ̀ sáwọn ilé ni fallahul musta'an min al-kufran, kufranu ni'am al-muta'addida. Àwọn ni'am tó lọ́n ṣe fún anúlú ipò gafa wọ́n ní agbára débi pé àmọ́ àwọn èèyàn wọ́n ti gbìn wọ́n lórí pé asàgbọ́dọ̀ sọ̀rọ̀ ìjọba láìdáni. Wọ́n ti gbìn wọ́n lórí ìtakò Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n mọ̀lẹ́yà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tí ẹni sọ̀rọ̀ yìí o, má bá wọn bú olórí.